Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop.
Ẹ ṣe ń béèrè pé kí ló ní láti offer, kó tiẹ̀ mọ nǹkan kan tóun gan ní láti offer. Ó kàn ń tàkúrọ̀sọ ni. Ọkùnrin dẹ̀ ti ka nǹkan márùn-ún. Bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan yẹn lè rò pé bí it's not nǹkan tó yẹ kọkùnrin offer, bó ṣàrí nǹkan kà. Kí lobìnrin tó ń béèrè lọ́wọ́ ẹ̀ rí kà? Kò rí nǹkan kan fi sílẹ̀ láti offer, kò rí règùn kankan sí ọkùnrin yẹn lórí. Ọkùnrin yẹn lòun ló máa sanwó mọ́tò ẹ̀, tó ní mo padà bá sọ̀rọ̀, ó dẹ̀ ló máa wá, ó ń bọ̀ lórí show níjọ́ Thursday. Ó ní òun ló máa sanwó oúnjẹ, òun ló máa sanwó ticket tó máa wọ̀, á tún máa kakọ fóun. Ó tún lọ, kò tiẹ̀ sọ pé bóyá kóun gbà òun tún lè ṣe. Ó ní tóun bá tún gbálẹ̀, ó máa kẹ́sẹ̀ sókè fóun ni. Wọ́n kí ló ní láti offer? Ìwọ obìnrin, kí ni nǹkan tó o ní láti offer? Ìwọ obìnrin tó jẹ́ wípé ọkùnrin ló máa ṣe gbogbo ẹ̀ fún ẹ, wàá tún lọ kí ọkùnrin nílé. Tó bá tún fẹ́ dún ẹgàn, wàá tún máa ní òbó ń ta mí, inú ń ta mí. Kí ló ní láti offer? Kí ló ní? Simple question lọkùnrin yẹn down. Ó dẹ̀ state àwọn nǹkan tóun máa ń offer, tóun ti ń offer ẹ̀ so far. Ìwọ obìnrin, kí ló ní láti offer? Ó tún sọ pé ọpọlọ wo ló ní tó fẹ́ gbé kalẹ̀ tóun lè build lé, tó lè sùn síwájú? O ò tún rí nǹkan kan sọ, nǹkan sọ. Àgbàyà, kò mọ̀rọ̀ sọ. Ṣé olórí burúkú ẹ̀dá ló máa sọ pé ọkùnrin yìí ń sọ̀rọ̀ jù, àbí ló máa sọ pé bí a kò mọ̀rọ̀ sọ? Because as far as I'm concerned, kọkùnrin tó lè voice out bẹ́ẹ̀, ó máa ti níbi tí obìnrin yẹn ti push ẹ̀ dé. Ó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Kádóbìnrin yẹn sọ pé nǹkan báyìí tèmi náà ṣe fún ẹ ńkọ́? Gbogbo ẹ̀sùn tí ọkùnrin fi kan obìnrin nínú ọ̀rọ̀ yìí, ẹ rí i pé obìnrin yẹn ò rí ẹyẹ kankan defend. Ó kàn sọ pé tí lè sọ̀rọ̀ jù, ó lè rí ilé, ó lè rí ìyàwó ẹ̀, ò ń gbé ní studio flat, ẹ ẹ ẹ ẹ àgbàyà ní ẹ. Kò rí nǹkan ẹyọ kan. Gbogbo ẹ̀sùn tí ọkùnrin fi kàn pátá, kò rí nǹkan ẹyọ kan defend, kò rí nǹkan kan ẹyọ kan tó make sense sọ pé, "Ah ah, kí ló mean? Ṣé mi tí mò ń dáná fún ẹ, ṣé mo gọ̀ ni? Àmọ́ pé wọ́n ló ń róúnjẹ, ṣùgbọ́n èmi tí mo wá ń dáná fún, ṣé mo jọ́ ọmọ ọ̀dọ́ ẹni?" Kò rí nǹkan ẹyọ kan sanjú pé àgbàyà, ó ti lè sọ̀rọ̀ jù, ó sọ̀rọ̀ anyhow. Kò ṣe ní sọ̀rọ̀ anyhow nígbà tó bá lọ sílé ọkùnrin tó jẹ́ pé dídó gan kò rí ẹdó? Wàá lo bedsheet, wàá lo toilet. Ọkùnrin yẹn lóun ló máa ó ń bọ̀ níjọ́ Thursday. Wàá lo bedsheet, wàá lo toilet, o ò lè dáná lẹ̀ fún. Oúnjẹ tó bá nílé ẹ̀ tó jẹ́ pé ẹlòmíì ló ṣe fún, owó ló fi ṣe, wàá kó gbogbo ẹ̀, wàá jẹ́ tán. Wàá ní kó sanwó oúnjẹ, kó mú ẹ lọ sí ṣọ́ọ̀bù, kó rẹja fún ẹ, wàá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wàá ní kó bá mú mi jáde fún ẹ nínú fridge. Ó dẹ̀ bèrè lọ́wọ́ ẹ pé kí ló ní láti offer? You ò ní nǹkan kan tó o ní láti offer. Ẹ wá ní kí ẹ máa irú nǹkan báyìí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú irú situation báyìí. Tẹ́ ẹ bá bi wọ́n pé kí ló ní láti offer, wọn ò rí nǹkan kan tó lè sọ. Ẹ wá sọ wípé mo máa ń sọ fún yín pé lára owó wà lára nǹkan tíyàn lè offer ọkùnrin, because ó bá jẹ́ pé ìwọ náà o ti ní one or two things tó ti ń ṣe, ọkùnrin yẹn gan ò ní lè ní ẹnu béèrè lọ́wọ́ ẹ̀. Ọkùnrin eléyìí dẹ̀kẹ̀rẹ̀ kò ń ṣe owó lóbìnrin. Ó tún sọ pé ọpọlọ wo ló ní láti lè gbé kalẹ̀? Kí ni nǹkan tó ní láti fi sórí table? Yá, tell me. Gbogbo ẹ̀yin mò ń wọ́kọ, mò ń wọ́kọ, wọn kọ̀ kí ń wọ́kọ lásán. Kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ pé value wo ni mo ní tí mo fẹ́ add sí life ọkùnrin tí mò ń lọ bá? Kí ni nǹkan tí mo ní tí mo fẹ́ offer? Kò ń ṣe ọkùnrin nìkan tó bá ti wà ní situation tó jẹ́ pé bó ṣe ń lọ, o kàn ń ronú wípé kí ni ọkùnrin ní láti offer ẹ̀, tó nǹkan value tọkùnrin fẹ́ add sí life ẹ nìkan ló ń think of, nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ọkùnrin nìkan ló ń think of, wàá pẹ́ ní bus stop single mother, single parent. Wàá pẹ́, wàá wọ́n wo òbò tí ò tó bò kó dájú egbin lọ. Ẹni tó dàbí gàgù ní wọ́n máa gbé òbò ẹ̀ lé orí òbò tiẹ̀. If you don't have anything to offer, kí ni value tó ní láti add sí life ọkùnrin? Kí ló ní láti offer? Kí lọkùnrin stand láti gain lọ́wọ́ ẹ̀ tó bá ń bá ẹ jáde? Bí wọ́n ṣe ní nǹkan tó máa fi sórí table pé, ok, kí ni value tó fẹ́ add sí life mi? Kí ni ìwọ náà fẹ́ add sí life ẹ̀? Kí ló ní láti offer? Simple question ló ọkùnrin yìí béèrè. Wèrè èèyàn nìkan náà máa sọ pọ́kùnrin yìí sọ̀rọ̀ jù, torí mo listen sí kinní yẹn kí n tó pe ọkùnrin yẹn. Mo fẹ́ gbọ́ nǹkan tí obìnrin yẹn máa sọ pé, "Àà, èmi náà ṣe báyìí báyìí." Obìnrin yẹn ò ní nǹkan kan láti offer. Ṣe rí bọ́n ṣe ṣayé ẹ̀?
At the end of the day, ọkùnrin yẹn ló máa wá sọ̀rọ̀, ó máa wá fún wa ní ló da nǹkan tó ń ṣẹlẹ̀ lórí show ló ń ṣẹlẹ̀, ó máa wá sọ lórí show pé kóun fi káwọn obìnrin míì lọ́gbọ́n. Kí ló ní láti offer? Akèrègbè ló máa ṣe bí tí ó máa ti fokùn sí ẹ lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ wá sí ṣàbàríkòlò, mò ń wọ́kọ́ ní ọkọ gọ́gọ́ ni mò ń fẹ́. Ó lè rọ́kọ tó o bá ní nǹkan tó o fẹ́ offer. Èmi kọ́ ni mo máa fún ẹ lọ́kọ, ìwà ẹ àti value tó fẹ́ add sí life ọkùnrin ló máa fún ẹ lọ́kọ. Èmi kọ́ ni máa fún ẹ níyàwó, ìwà ẹ àti value tó fẹ́ add sí life obìnrin ló máa fún ẹ níyàwó. Ẹni ọkùnrin tó bá meet ẹ ní ojúmọ́ tó dẹ̀ sọ fún ẹ pé òun fẹ́ fẹ́, olórí burúkú ni, kò mọ̀ pé ó fẹ́ lù ẹ́ ní jìbìtì òbò ni. Pàápàá ọkùnrin tó ti lọ síbi kan tẹ́lẹ̀ kó tó di wípé ó wá bá ẹ, àwa wà ní òun fẹ́ fẹ́, kò lè promise ẹ ní fífẹ́. Tó bá promise ẹ ní fífẹ́ from day one, jìbìtì òbò ni. Tó bá ti bọ́ tó dá, "In Jesus' name, may God bless you, hey, subhanallah," irọ́ ló gbá dé, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọkùnrin tó rí ẹ bá pé á wọ̀ṣẹ́, nítorí pé kọkùnrin tó sọ̀rọ̀ síta, ó ti wo obìnrin yẹn títí títí. Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yìí, ó yẹ kẹ́ mọ̀ pé ó ń sọ̀rọ̀ wípé ó ń bá sọ̀rọ̀ pé kò fẹ́ ṣe mọ́ ni. Ọkùnrin tó sì nífẹ̀ẹ́, tó rí value nínú life tó máa add sí life òun, tó rí pé ó wúlò mentally, ó wà sound mentally, psychologically ó wà sound, ó tó gbangba sùn lọ́yẹ́, kò ní bá ẹ sọ̀rọ̀ báyìí débi pé kó máa béèrè lọ́wọ́ ẹ pé kí ló ní tó fẹ́ offer. Ó ti mọ̀ pé gbàtú ẹ̀ ní ẹ́, ó ti mọ̀ pé o ò lè add value kankan sínú ayé òun, ó ti mọ̀ pé òun jaṣọ mọ́ oúnjẹ. Nírú ọkùnrin yẹn ṣe máa máa béèrè question báyìí lọ́wọ́ ẹ̀. Tó bá gbé rẹ̀ sí ipò ọkùnrin, ò tiẹ̀ ní láti béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ó máa mọ̀ pé yes, ó tó gbangba sùn lọ́yẹ́, tó ń bá fẹ́, kò ní fi ẹ́ ṣeré, ó máa add value sí life òun. Bẹ́ẹ̀ ọkùnrin bá ti ń béèrè irú ìbáyìí lọ́wọ́ ẹ̀, ó yẹ kó mọ̀ pé ó ti ń show ẹ ní way out, ó ti ń sọ fún ẹ pé way out ni, pé kí ló ní láti offer. Ẹ wo bó ṣe ń bá sọ̀rọ̀, ó ti ń show ẹ ní way out, nítorí pé kí ni? Kò ní value kankan, kò sí nǹkan kan tó ń ṣe nínú ìgbésí ayé ọkùnrin yẹn. Bó bá lọ, kò mí ìsì ẹ̀, àtòbòtòbòtòbò ló fẹ́ kọ́. Ọkùnrin yẹn ń bọ̀ wá ti wá sọ̀rọ̀. Kí ló ní, obìnrin? Kí ló ní láti offer? It's a big question. Mò ń wọ́kọ, mò ń wọ́kọ, kí ló ní láti offer? Mò ń wáyà, mò ń wáyà, kí ló ní láti offer? Fẹ̀kàn tẹ́lẹ̀, ọkùnrin tó ń wá ìyàwó, àwọn tó bá wà responsible, wọ́n ti mọ responsibility wọn. But ìwọ obìnrin, kí ló ní láti offer? That is the question. Kí ló ní láti offer? Ẹ gbọ́ nǹkan tí obìnrin yìí béèrè, ọkùnrin yìí béèrè lọ́wọ́ obìnrin. Obìnrin yẹn ò rí nǹkan kan sọ. Already way out ni, ọkùnrin yẹn ò lè fẹ́ mọ́, because ó sọ fún wípé wá, mo ti dú ẹ lóòótọ́. Ó lóbò yẹn gan. Ẹ gbọ́ tó tún sọ, ó ní ṣé ó mì pé òbò yẹn gan ò make sense, òbò ẹ̀ gan ò make sense, pé tóun bá tiẹ̀ fẹ́ ronú òbò mọ́ lára, ó ní òbò tó ti dódódódódó ní Manchester, bí báwo ló ṣe sọ, pé tóun bá fẹ́ ronú òbò mọ́ lára gan, òbò gan ò make sense. So kí ló ní láti offer? Obìnrin yẹn ò lè dáhùn. Ẹ̀yin obìnrin, ẹ lọ bíra yín. Mò ń wọ́kọ, mò ń wọ́kọ. Ìwọ fúnra ra ẹ ló máa ṣe ra ẹ pé ẹ lè fẹ́ mi, ìyàwó ni mí, mi ò ń ṣe ọmọ tí wọ́n lè dòfílẹ̀. N tó bá ní láti offer ló matter. Value tó bá lè add sí life ọkùnrin ló matter, ló máa fi wò pé, ah, ọmọ yìí mi ní do fílẹ̀ o, máa mú dání o. Bí n bá sọ fún ẹ pé ọkọ rèé, tí ọkùnrin ò bá rí ẹ ní position ọkùnrin, n bá sọ fún ẹ pé ọkọ rèé, tọkùn pé ọkọ ẹ rèé, tí mo ní à fífẹ́ ni o, tí mo dẹ̀ mú yín pọ̀ pé ẹ fífẹ́ ni, tọkùnrin bá bẹ ẹ jáde, tó bá rí pé ò ní value kankan tó fẹ́ add sí life òun, kò ní fẹ́ ẹ. Ó máa bèrè lọ́wọ́ ẹ̀, á bèrè lọ́wọ́ ara ẹ̀. Question yìí, ọkùnrin máa ń bèrè lọ́wọ́ ara wọn pé kí ló fẹ́ offer mi? Kò ṣọkùnrin nìkan ló ń offer obìnrin ní nǹkan. Ìwọ obìnrin, kí ló ní láti offer? Ọkùnrin sọ gbogbo àwọn nǹkan tó ti offer ẹ̀ so far. Ẹ lè ní pé rubbish ni, but kò ń ṣe rubbish, but obìnrin yẹn ò rí nǹkan ẹyọ kan kà kọ. Kí ló fẹ́ hold on fún sí fún? That is the question. Kí ni nǹkan tó fẹ́ fi tó máa fi sọ pé, ah, mi gbọ́dọ̀ miss obìnrin? Kí ni? Kò sí. Òun ló fún ní effrontery láti sọ wípé even òbú ẹ gan tó wà lábẹ́ ẹ tó rò pé ó fẹ́ offer yẹn kò débì kankan. Kí ni nǹkan tó wà lórí ẹ? Ẹ gbọ́ gbogbo kíní, wàá wálé, o ò ní lè take care ilé, wàá wálé, òun ò ní mọ. Ọkùnrin yẹn sọ pé ìjọ́ tó bá wá sọ́dọ̀ òun tó yẹ kóun fi ní ìrọ̀rùn, tó bá lọ báyìí, gbogbo ara máa máa dùn ní. Nǹkan tó yẹ kóbìnrin ṣe ò ní ṣe. Kí ló ní láti offer?
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.